Conclusion ní orí meeting ni pé a ti kọ lẹ́tà sí àwọn SSS pé kí wọ́n investigate the matter so that kí wọ́n lọ arrest Muyideen, so that gbogbo bó ṣe ṣẹlẹ̀, àwọn tó bá involve, kí wọ́n arrest wọn. Second one dẹ̀ ni pé a kọ lẹ́tà báyìí, a dẹ̀ text Àgbàlá Gabriel nǹkan tá a fi send owó sí, kó rí owó tá a send sí tó wá ti ń ta lé Muyideen, kó dẹ̀ máa dáwó wa padà. Gentlemen, ẹ má bínú pé mo pẹ́ o. Things máa rí bẹ́ẹ̀ ní ìgbà gbogbo ni. Alàgbà, thank you for coming from US to welcome to that you are coming to this Canada. We are welcoming you to US, to Canada here. Alàgbà, yìí náà tẹ wà Canada bíi tí náà ò ní bàjẹ́. Alàgbà, ẹ̀yin náà ẹ ṣé o, ẹ wá ẹ gbéra láti Nàìjíríà tẹ̀lé ṣe wá bá wa ní Canada bí ìbí náà máa san yín o. Àwọn àtẹ bá ń bí náà, àwọn náà máa rí ṣe o. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ayẹyẹ tó ń lọ ní Nàìjíríà tá a gbọ́ nípa ẹ̀, òun la sọ pé ká ṣe meeting. Then ó dẹ̀ jẹ́ ká circulate pé gbogbo wa la mọ̀ pé a dá owó tá a contribute owó fún Àgbàlá Gabriel láti kọ́lé fún Muyideen. Then pẹ̀lú gbogbo wàhálà tó dẹ̀ ń ṣẹlẹ̀ ni pé tí Muyideen sọ pé òun pé wọ́n record ẹ̀ ni, wọ́n ṣe gbogbo ẹ̀ ni, tó ń parọ́ káàkiri, then ó surprise ni. Then ní tiwa o, tèmi fúnra mi pẹ̀lú àwọn tó wà níbí tẹ́lẹ̀, a ti sọ fún lọ́ọ̀yà, àwọn ti kọ lẹ́tà sí àwọn SSS, wọ́n take over case yẹn so that wọ́n lọ arrest Muyideen. Tó bá ti arrest ẹ̀, àwọn tó ní account, wọ́n arrest wọn. Then man tó wà ní US, wọ́n invite ẹ̀ tó record kìíní yẹn, wọ́n invite ẹ̀. Then wọ́n lọ sí MTN, wọ́n dẹ̀ connect phone tí wọ́n fi sọ̀rọ̀ so that wọ́n lè mọ voice ẹni tó sọ̀rọ̀, time tí wọ́n sọ̀rọ̀, phone tí wọ́n fi sọ̀rọ̀, gbogbo kan ṣe so that ká lè ní fact. Gbogbo àwọn àfáà tí wọ́n ń support èké àtàwọn wòlíì tí wọ́n ń support èké, anybody tó bá ti wà liable to that thing, kó jìyà ẹ̀. Then olórí ẹ̀dẹ̀ ni pé wọ́n ní wọ́n fẹ́ ta ilé, pé wọ́n lọ tà tí wọ́n ń support ẹ̀. There was a man tó sọ pé ẹ pé ìgbà tí pé Muyideen pé ó better àwọn kan tó wà ní US. Then tí ọpọlọ ò pé, tí ò dẹ̀ yé, tó mọ̀ pé irú Muyideen yẹn, tó bá yẹ pé irú ẹ̀ tó bá wà ní ìlú òyìnbó ń bí, ìsáyédà kó wà ní home or kó wà lẹ́wọ̀n, irú ẹ̀ ò lè gbé ní society ní bó ṣe ń ṣe yẹn, torí alágbe ni wọ́n máa ń bẹ̀bẹ̀ fowó àti jẹun ní, torí pé wọ́n á ní change dání, bóyá wọ́n ní radio station wọ́n fi ń sọ̀sọ̀kúsọ tí wọ́n fi ń sọ lẹ́nu. A lè máa hágì pẹ̀lú wọn. Gbogbo àwọn àfáà tó dẹ̀ jẹ́ pé tí wọn kì í ṣe àfáà Ọlọ́run, ará àwọn àfáà tó jẹ́ àfáà Ọlọ́run, because gbẹ̀sìn má gbẹ̀sìn kì í ṣọ̀rọ̀ jà, eléyìí ò kì í ṣọ̀rọ̀ ẹ̀sìn. Àwa tá a dáwó fún Muyideen, a kì í ṣe Muslim, but a dáwó fún gẹ́gẹ́ bí ènìyàn, a fẹ́ ká rí gẹ́gẹ́ bí ìjà ẹ̀sìn. Bẹ̀tẹ̀ bá ti mọ̀ pé ẹ fẹ́ ta ilé Muyideen, owó wa a fẹ́ gbà á so that wọ́n ta ilé, wọ́n dá owó fún, ó wà ní record. Owó nǹkan tí mo fi transfer owó sí Àgbàlá Gabriel lọ́jọ́ yẹn, ó wà ń bẹ̀. Nǹkan tá a dẹ̀ fi dé, then ká dẹ̀ forward receipt wa, a fẹ́ gba owó wa. Tó bá ti tà, kó dá owó wa padà. That's the reason tí a fi wá. Mi ò mọ anything tí ẹ bá fẹ́ sọ sí ọ̀rọ̀ yẹn so that before ká tó ra dọ̀.
Ó ṣe yẹ kó rí náà nìyẹn. Èèyàn kan ní wa kó wá lọ́kọ̀ èyí sì ní Kò yí sí rárá.
Sọ̀rọ̀ sókè.
Wọ́n á ṣiṣẹ́ lójú ṣiṣẹ́ 8 hours lórí ìdúró ló là ń gbà pàtàkì pé nǹkan bẹ́ẹ̀ come up, so we need to support. But bó ṣe wá ń lọ sí tẹ́yọ̀ bọ́ wá fi pé òun lè mú wa ní mú kó máa fi pé kí ni owó tó bá send owó yẹn sí ilé àkọ́kọ́ tó máa ṣe náà bọ̀ wá send ẹ̀ sí lọ́sẹ̀, wá ń sọ wá ń sọ̀rọ̀ òun ní iye báyìí ló fẹ́, òun wá play, òun play on our intelligence. Doesn't what is we need our money back, that's just it.
Báwo lẹ ṣe rí sálàgbà?
Situation náà another big condition. So a lè dá owó tó dàbẹ̀ pé wọ́n lọ́pọ̀lọpọ̀. Every one point so many years before you can get result that you must work for it. So I think can be assisted. Bàtà rẹ̀ rí pé tó Àgbàlá Gabriel ó ní ìfẹ́ lé reputable person fẹ́ padà mọ́ kó ní ní ẹ̀rẹ̀kan díẹ̀ láti support ẹ̀ náà. But ilé táwa ń gbọ́ ẹ̀ náà, nígbà náà bí òrà rí. So tó bá ṣe ọ̀pọ̀ máa ta ilé ẹ̀, àwùjọ àti ìgbà owó wa padà. Ẹ ṣé gan.
Báwo lẹ ṣe rí sálàgbà?
Náà rẹ̀ sọ so ọ̀rọ̀ bá rẹ̀ sọ náà.
Sókè. Conclusion ní orí meeting ni pé a ti kọ lẹ́tà sí àwọn SSS pé kí wọ́n investigate the matter so that kí wọ́n lọ arrest Muyideen, so that gbogbo bó ṣe ṣẹlẹ̀, àwọn tó bá involve, kí wọ́n arrest wọn.
Second one dẹ̀ ni pé à kọ lẹ́tà báyìí, a dẹ̀ text Àgbàlá Gabriel nǹkan tá a fi send owó sí, kó rí owó tá a send sí tí wọ́n á ti ń ta lé Muyideen, ó dẹ̀ máa dáwó wa padà. That is the final conclusion. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ Nàìjíríà, ìyẹn ò disturb pé tá a bá need help lọ́jọ́ iwájú pé ká má ṣe. That is our own final conclusion. Anybody tá a bá rí pé ó need help, either you are a Muslim, either you are ìṣẹ̀ṣe tí wọ́n pè é, either you are, no matter bó jẹ́ bó tiẹ̀ serve, ó tiẹ̀ jẹ́ Ṣàngó ló ń serve, we are not less care. Tó bá ti jẹ́ human being tó yẹ pé bóyá o need help, tá a lè rí pé genuinely ló need ẹ̀, we are ready to help. That is the purpose of this our meeting. God help us. Thank you very much. Ẹ ṣé gan ni o. Thank you.